Alhaji, nípa ẹ sọ pé tẹ̀yin bá di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní 1,000 ní ṣe mú pé 2,000 lẹ́ẹ̀mú.
Anyway, mi ò mọ ẹni tó sọ̀rọ̀ yẹn. Ọjọ́ tí mo rí, I was just amazed that a nírú àwọn èèyàn yẹn láwùjọ wa, irú àwọn tó máa ń ronú bẹ́ẹ̀ yẹn. So ọ̀rọ̀ yẹn is immaterial. Ẹni tó sọ yẹn ò mọ ohun tó ń sọ, ò mọ ohun tó ń ṣe. Bóyá àwọn olóṣèlú kan náà ní kó máa sọ ohun tó wù ú, tó dẹ̀ ti gbàgbé wípé lẹ́yìn táwọn olóṣèlú bá rán èèyàn iṣẹ́ tán, èèyàn náà ní ọjọ́ ọ̀la, orúkọ ẹ̀ àti tọmọ tó máa protect. So I don't understand báwo mo ti máa sọ pé màá mú 1,000, kí mo fẹ́ fi ṣe 500 gan-an? Àwọn tó mú gan-an sọ́mọ tán fi ṣe ni.
Ó tó di pé ìjọba tó wà lóde yìí dé, ìyẹn ìjọba late Governor Ajimobi, a mọ̀ pé súnmọ́ ìjọba yẹn náà díẹ̀.
Bẹ́ẹ̀.
A dẹ̀ mọ̀ pé ìjọba tó wà níta yìí náà ti Governor Ṣèyí Mákindé, a mọ̀ pé súnmọ́ ìjọba yẹn náà díẹ̀. Ó yẹ kẹ́ mọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ ìtàn Ìbàdàn Circular Road Corridor, torí ohun tí à ń gbọ́ from the government archive ni wípé gómìnà Ajimobi ló mú 1,000 meters, àmọ́ ti 75 meters pé ọba Rashidi Adéwọlú Ládọjà ló mú, ní ọwọ́ disputable, but this 1,000 meters, wọ́n ní gómìnà Ajimobi ló mú. Ìjọba tó wà lóde yìí ń tì sí orí gómìnà Ajimobi. Nígbà tẹ́yìn dẹ̀ súnmọ́ gómìnà Ajimobi, yẹ kẹ́ lè sọ díẹ̀ fún wa, ṣé lóòótọ́ ni Ajimobi mú 1,000 meters tó dẹ̀ wọ̀ tó dẹ̀ wọ gazette?
Anyway, lóòótọ́ mo mọ gómìnà Ajímọ̀bí dáadáa. Bàbá náà jẹ́ sí mi nìbàdàn. Ojúlé kan la ní nìbàdàn, yàrá kan, pálọ̀ kan, gbogbo ayọ̀ kan ni wá nìbàdàn. So mi lè sọ pé wọn kì í ṣe bàbá fún mi, torí pé wọ́n mọ bàbá mi, wọ́n mọ ọmọ táwọn náà bí nígbà tí wọ́n bí èmi náà. Wọ́n máa gbé wa sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Kódà nígbà tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀, bàbá wa olóògbé Abíọ́lá Ajímọ̀bí sọ pé, "Ah, ṣebí wọ́n ni Ràmọ́nì, ìwọ àti wọ́n dápọ̀ ọmọ wọn tó jóbìnrin pé lẹ́jọ́ lẹ́jọ́ jẹ́gbẹ́." Mo rántí ìgbà yẹn náà tó wọ́n sọ pé nǹkan kan náà ni wá nìbàdàn tá a jọ wà nìyí. Tó mo lè sọ pé mo mọ̀ wọ́n, mo dẹ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú wọn nígbà tán fẹ́ ṣe campaign wọlé ni. Ìgbà tí wọ́n wọlé tán, àjọ ní nǹkan kan nípa ìjọba ju pé mo jìyà ìjọba yẹn. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Circular Road bẹ̀rẹ̀ ní initially 75 ni bàbá Ládọjà mú, but ìgbà tí bàbá Tájímọ̀bí débẹ̀, he propose wọ́n fẹ́ mú jù bẹ́ẹ̀ lọ, but àwọn èèyàn sọ no, kò dẹ̀ wọ gazette.
Àwọn wo ló sọ ní rẹ̀ sàn?
Àwọn èèyàn tó ń gbá agbègbè bẹ̀, àwọn tó ń gbé agbègbè Circular Road yẹn, wọ́n negotiate, wọ́n sọ̀rọ̀, a ó ti pọ̀ ju o, ẹ mọ̀ ṣe o. Wọ́n fàyè gba àwọn ìpàdé kan. So lẹ́yìn ìpàdé yẹn, wọ́n padà ratify ẹ̀ pé àwọn ti mú ju tí Ládọjà mú, tí bàbá Ládọjà mú lọ, títí tíjọba wọn fi tán.
Tí wàá
So mo rò pé wọ́n try láti drop ẹ̀ nítorí àwọn irú tó ń ṣẹlẹ̀ náà ni tó máa surround ẹ̀.
Tí wàá ṣeé ṣe kí gómìnà Ajímọ̀bí kí wọ́n pàpà mú kí ni ẹ láìsí pé ìlú pàpà mọ̀mọ́ wọn mú ní bòńkẹ́lẹ́?
Ìṣe tí wọ́n bá mú ní bòńkẹ́lẹ́, irú ìjọba wo nìyẹn? Nígbà tó yẹ pé democracy is government of the people, by the people and for the people. Wọ́n sì pé ìjọba aráàlú tí aráàlú ń darí fún aráàlú ni. Ó sì yẹ pé nítorí fẹ́ ṣe yẹn, ó padà kan aráàlú. Wọ́n kéde, ó yẹ kí aráàlú mọ̀. Ó yẹ kó jẹ́ pé sìn láṣẹ mọ̀ wípé gómìnà Ajímọ̀bí ti mú jù bẹ́ẹ̀ lọ, àti pé kó tó di pé iṣẹ́ bẹ̀rẹ̀, ó yẹ kí á ti rí kí àwọn kan fi hàn àwọn tó ń gbàgbègbè bẹ̀ pé iṣẹ́ rí ohun tí mo bá ní o. Wọ́n dẹ̀ sọ pé ń sọ̀rọ̀ lọ́wọ́ kan tó gbègbèsẹ̀ yìí. Ok, ẹ tún jẹ́ káwa náà jọ sọ̀rọ̀ tí ò ní fara ní kájọ wò ó. Tó bá jẹ́ ìjọba aráàlú, ẹ máa note ni o, tó bá jẹ́ ìjọba aráàlú, wọ́n á jọ jókòó, nítorí pé development is for the people, not people for the development. Gbogbo ohun tí ìjọba bá ń ṣe is for the people. All the projects ló yẹ kó máa ní human face. Project tí ò bá ní human face, á jẹ́ pé ó ní hidden agenda.
Okay, 1,000 meters yìí, ẹ̀yin ti jáde dáadáa, ẹ ti lọ sáwọn ilẹ̀ òkèèrè, Amẹ́ríkà, US àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tí ìjọba sọ fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé bí wọ́n ṣe ń ṣe ní àwọn ilẹ̀ tí ilẹ̀ òkèèrè ní lamẹ́ríkà, US, kí ìlú ba lè dàgbàsókè. Kódà wọ́n kò wà ní ọ̀tá ìlọsíwájú. Ẹ̀yin tẹ́ ti jáde dáadáa, tẹ́ mọ bí ọ̀hún ṣe rí, ṣé lóòótọ́ ni ó ṣe pé 1,000 meters náà ni wọ́n ń gbà fún àwọn ibi tó bá ti fẹ́ mú kí ìdàgbàsókè wọ̀?
I will try to reserve some statements now títí tí campaign fi máa bẹ̀rẹ̀. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ tán sí, máa tọ́jú àwọn nǹkan kan. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Circular Road bẹ̀rẹ̀ tó gbóná janjan, èmi náà máa ń wo comment. Ẹni tó dẹ̀ máa ń dùn mí jù láwùjọ wa yìí, ó ní hypocrisy. Hypocrisy from the part of elite.
Sometimes wọ́n mọ tán sọ, wọ́n wá fẹ́ lo àwọn terminologies and the Western experience láti fi bamboozle àwọn the masses, the grassroots. Ṣé tí ò lọ sílùú òyìnbó rí, kò kọjá Ìbàdàn sí Èkó rí, ibi tó lọ tó jìnnà jù rí nílẹ̀ Haúsá, táwọn ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ wá wà ní bóyá ìwà ní òyìnbó àbẹ̀wà pẹ̀lú ìjọba, wa ń sọ pé àwọn èèyàn wa ò nífẹ̀ẹ́ lọ síwájú ni, ọ̀tá lọ síwájú ni wọ́n, development ní kán lọ wo developmental, kán lọ wo developed countries, kán lọ wo bọ́n ṣe ń ṣe ń bẹ̀. Ṣé wọn pé ẹni tí ò lọ rí tó dẹ̀ wà nínú kìnìún yẹn, ọkàn á máa ro méjì, àbí lóòótọ́ ni, àbí wọ́n ń ṣe bẹ́ẹ̀ níbì kan ni? Ṣùgbọ́n èmi fẹ́ sọ fún yín categorically lénìí, anybody tó bá ń support pé 500 right, 500 left, kó fún wa lápẹẹrẹ ìlú kan ní gbogbo àgbáyé tí báwọn ti rí gbogbo ayé. Wọ́n lọ London, wọ́n lọ America, wọ́n lọ Canada, wọ́n lọ Spain, wọ́n lọ Paris. Wọ́n kàn sọ fún wa pé ọ̀nà báyìí síbi báyìí o, 1,000 meter náà mú left, 1,000 náà mú ní right. Wọ́n sọ fún wa, àwa síbi àṣà ń copy wọn ni, a fi copy wọn pé, oh, truly, truly, we have to allow them to do that. Èmi ò rí bí kan tí ó ti lórí tèmi ò tẹ́ bá bí mi, èmi ò tí ì rí ibi tó ti rí bẹ́ẹ̀. And sir, láti má pẹ́ púpọ̀ tí àwọn kọ́mọ ní mi fẹ́ sọ̀rọ̀ pọ̀ lẹ́nu. You see, circular road project is a very good project. I give kudos to our Baba, His Imperial Majesty Ọba Kábíyèsí Rashidi Adéwọlé.
Kábíyèsí.
Kábíyèsí o. Àìdí àwọn ó lè jẹ́ àwọn kan ti nílẹ̀ tẹ́lẹ̀ o, ó lè jẹ́ wọ́n sẹ̀lẹ̀ fún wọn o, but àwọn ẹni àkọ́kọ́ tí ó jẹ́ wà pronounced lọ́yọ̀ State pé wọ́n fẹ́ ṣe circular road, very good project. Ẹ wo ìgbà tí bàbá yẹn ti wà tí bàbá tó ti lọ, ẹ wo iye ọdún náà kó tó di pé a wá ṣe é nìsín. Tó bá jẹ́ mi ni ní tí màá ṣe, àsìkò tí ì tó láti sọ. Tó bá tásìkò, máa sọ. Mi ò lè ṣe irú ẹ̀ káwọn èèyàn má pàtẹ́wọ́ fún mi. So irú project yẹn yẹ kó ní human face. Ìgbà táwa kéré sà, tó bá ṣe project bẹ́ẹ̀ lóko wa, wọ́n máa ń pé wọ́n gbalẹ̀ kan, wọ́n ṣe o. Àwọn tó bá gbalẹ̀ wọn ni wọ́n máa ń dùn ní. Wọ́n sì kòkó, wọ́n sì ọ̀pẹ, wọ́n sì obì, wọ́n bá gbin iṣu sórí ẹ̀, wọ́n sì bó ṣe jẹ́ wípé ìjọba ló nílẹ̀ tí wọn kì í sanwó ilẹ̀ gangan, wọ́n máa ń sanwó tó wà lórí ẹ̀ yẹn pẹ̀lú òfin wa. Síbẹ̀síbẹ̀, owó tó wà lórí ẹ̀ tán máa san yóò ju owó ilẹ̀ gangan lọ, débi pé àwọn tó bá nínú wọn máa máa dùn. Máa san yóò ju owó ilẹ̀ gangan lọ, débi pé àwọn tó bá nínú wọn máa máa dùn.
A rí pé before now, kí ẹ tó dìde pé fẹ́ díje fún ipò gómìnà, any certain concerns about the victims of Ibadan Circular Road. Concerns ẹni is it born out of political anticipation or out of feelings?
Ṣé àwọn olóṣèlú wa báyìí o, àwọn náà sọ ohun tí mo sọ, tí mo máa ẹlòmíì lè tún sọ dùn ju ohun tí mo fẹ́ sọ yìí lọ, ọ̀tẹ̀ ó kù sọ́wọ́ aráàlú. Wọ́n ní iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì. Kò sẹ́ni tí ó fẹ́ ṣèjọba tí ó sọ pé òun ò ní ṣe dáadáa tó ń bá débẹ̀, kò sí. Then ìgbà tí mo bẹ̀rẹ̀ this my political journey, mo ní constraint kan. Òun náà ni pé mo wò pé báwo mo ṣe fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀. Onígẹ̀gẹ̀ ṣáájú ti bà gẹ̀gẹ̀ jẹ́.
Onígẹ̀gẹ̀ ìṣáájú.
Ó ti bà gẹ̀gẹ̀ jẹ́.
Lórí ọ̀rọ̀ circular road yìí náà.
Bẹ́ẹ̀ ni, àwọn olóṣèlú ṣáájú, I mean generally, àwọn olóṣèlú ṣáájú, ẹnu wọn ti dùn, wọ́n ti sọ̀rọ̀ ìlú ọba bẹ́ẹ̀. So tí wọ́n bá dé lónìí tí wọ́n náà ń sọ̀rọ̀, wọ́n á rò pé bíi tí wọ́n ní wọ́n náà ṣe. So nípa circular road, káwọn èèyàn má tiẹ̀ kán bẹ̀rù Ọlọ́run, kán má fi tí mò ń sọ ń sìn bóyá ẹnu ẹ̀dùn sìn, kán má fi judge mi àti anybody, kán lọ wọ antecedent kí láti máa ṣe lọ. Irú èèyàn wo ni? Nítorí òṣèlú ló fi ń ṣe látọdún wo? Now, this is not a campaign. Circular road, ìgbésẹ̀ èmi nìkan kọ́ ni mo ní rédíò. Kí ilẹ̀ tó ní rédíò, aráàlú mọ tí mo ń ṣe. Tó ń ṣe torí òṣèlú rárá, mo ṣe torí òṣèlú rárá rárá. Èmi kàn jẹ́yàn kan, bóyá upbringing mi sá ni mo ṣe máa ń wò pé ní tó bá ń ṣèyàn, ó ń ṣèmí náà. Mo feel pain àwọn tó wà bẹ́ẹ̀. In as much as I agree 100% that it's a very good project, but ìyá máa láníyàn rẹ̀ tí ó bá carry it out dáadáa, issue máa ń ṣẹlẹ̀. Ẹ rí i pé gómìnà náà sọ níjọ́ tẹ́nìkan tẹ́ ṣèpàdé pẹ̀lú wọn tán, sọ iye tí wọ́n fún àwọn fún four bedroom flat. Ẹ rí i pé àwọn gan fi pé wọn kò tẹ́ àwọn gan lọ́rùn.
Kò rí bẹ́ẹ̀.
Pé kò yẹ kó rí bẹ́ẹ̀. So that means pé tí ìyẹn bá lè ṣẹlẹ̀ nígbà agbọ́ ohun ẹni ẹni, ètò túmọ̀ sí pé a lot of things sọ̀rọ̀ àǹdí ẹ̀ tí ò dáa tó ń ṣẹlẹ̀.
Ẹ ti get it. So àwọn èèyàn, well, I'm trying to be very careful in my presentation anyway, because àwọn èèyàn kì í pẹ́ yí ọ̀rọ̀ wọ́n lè pé à kò like Ṣèyí Mákindé ni, kò ṣe kinní kan ni. Ẹni tí ó fẹ́ kọ́ ọmọ ó kú, ẹni tí ó fẹ́ kó yánṣẹ́ kò ní fẹ́ kọ́ ọmọ ó kú o. We don't have any problem láàrin ara wa. No, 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 no. It's my brother and my friend. We are still brother now, we are still friend. The only thing tó kàn yàtọ̀ láàrin wa ni pé when he was in PDP, I supported him with everything I have, èyí tó hàn síta àti èyí tí ó hàn síta. And that time I was not in PDP. Ṣèyí Mákindé ni mò ń ṣe, mi ò ṣẹgbẹ́ òṣèlú. So ìgbà tí mo dẹ̀ fẹ́ join ẹgbẹ́ òṣèlú, mo fẹ́ join òṣèlú, mi ò rí PDP bí ẹgbẹ́ tí mo lè join ní time yẹn. Mo sì join Accord. That time àwọn wà ní PDP. Ìgbà tí mo kúrò níbẹ̀, táwọn kúrò ní PDP, wọ́n join APM. So ní nǹkan mi lè máa market APM, àwọn náà lè máa market Accord. So kálukú wa, ibi tá a wà, aside politics, kò sí tó ní ká má jọ ṣe. Anybody, aside politics, kò sí tó ní ká má jọ ṣe.
Tó bá dọ̀là tí this present governor Ṣèyí Mákindé manager ti parí on a normal day, let's support Oríyọmí Hamzat.
Ìjà tó bá wà nílẹ̀ náà ló máa ń parí. Kò síjà náà tẹ́lẹ̀. Personally, kò síjà. Ó kàn jẹ́ pé politics is about interest. It's not the third term now. Ṣebí it's second term. If Seyi is doing third term, I might not come out. Òfin Nàìjíríà bá sọ third term. So it's not third term, it's not the third term, it's in second term. But don't forget, don't forget, despite the fact that I have not joined politics lórí ọ̀rọ̀ circular road yìí, and truly I have not joined politics, kò ní political background, kò ní political undertone rárá rárá. Ohun tí mo ṣe lórí circular kò ní rárá rárá. And I want to tell you on this interview, I, Orí Abdulrahman Oríyọmí Hamzat, I promise, and I'm saying it before God and mine and the people of Oyo State, gbogbo ọ̀rọ̀ tí màá máa sọ tí wọ́n fi dìbò, I will not make any political statement. Take me for anything I say. I will not make any political statement. Tí ò bá tẹ́ yín lọ́rùn, but tó bá tẹ́ yín lọ́rùn náà, màá make sure pé n tó wà nù mí gẹ́lẹ́ òun ni màá sọ.
Okay, ẹ ṣé gan. Now, even after the whole thing, how much can people on Ibadan Circular Road trust your ambition?
It will be very funny if the people of Ibadan Circular Road fails to trust Oriyomi Hamzat. There's so many attachments between Oriyomi Hamzat and people of Circular Road compared to any other person. Fún ìdí tó jẹ́ pé àwọn gan máa wà convinced within, in their inner and the outer part of the body, that this is Oriyomi Hamzat. Even mentioning Oriyomi Hamzat, àwọn gan mọ̀ wípé àwọn ń reverse sí that particular person that belongs to them. Truly, truly. Okay, as at that time, ìwọ̀n agbára tí mo ní ni mo lò yẹn o. Kó tó di pé mo ní radio station, ìwọ̀n agbára tí mo ní ni mò ń lò nílé iṣẹ́ rédíò tí mo bá.
Kí ló tẹ́lẹ̀ mention one, two or three things tẹ́ ti ṣe lórí ọ̀rọ̀ Ìbàdàn Circular Road gan precisely before now? Ọ̀rọ̀ òṣèlú tó dé ta.
Thank you. Ìgbà tí everybody ń sá, tí wọ́n ń sá pé àwọn bẹ̀rù ìjọba láti sọ̀rọ̀, àwọn ò lè sọ kankan. I put you people on my ear. Mo then consequences tó lè ṣẹlẹ̀. And personally, on my program, I dedicated my program Awarawa for Circular Road people. Talking, talking, talking. You see, even when I'm talking, you see the passionate aspect of me while presenting the Circular Road matter.
Is it true pé ẹ̀yin náà nílẹ̀ lórí Circular Road?
Gbogbo ilẹ̀ Circular Road ilẹ̀ ni yóò wà.
Àti corridor.
Àti títí tí wà lórí ẹ̀ àti corridor, ilẹ̀ ní gbogbo ẹ̀. You know why?
Why?
I belong to the grassroots.
I was coming there because now àwọn elite Ìbàdàn came out and they made us understand pé àwọn làwọn fún Governor Ṣèyí Mákindé ní go ahead láti ṣe development yẹn because it is in the favour of Ìbàdàn.
Yàrá mọ̀ kí mo dákọ̀ elite nígbà tá a bẹ̀rẹ̀ ní.
Wọ́n lè jẹ́ kó yé wa wípé whosoever says Circular Road corridor initiative is not good is an enemy of Ìbàdàn, kò fẹ́ Ìbàdàn, kò fẹ́ development ní Ìbàdàn. Now, don't you think this elite will begin to see you as an enemy of Ìbàdàn? That is my first point. And the second point is that now I'm still trying to draw a line between the elites and the masses.
To fix where exactly you belong to. Ṣé elite ní àbí masses? So mo fẹ́ kẹ́ bá mi dáhùn méjì ẹ̀ pọ̀.
Question tí gbogbo ara rẹ̀ ti ń dáhùn. What makes someone an elite and what makes someone a grassrooter? Ah, it belongs to the grassroots. But gbogbo tí àwọn elite máa ń sọ pé àwọn ní tán fi pera wọn ní elite, ó ṣe páwa náà ò ní. Ṣe bí ìwé kíkà náà làwọn kàwé. A lè kàwé jù láwa lọ, gbogbo alágbá school kọjá. Wọ́n á ń sọ òyìnbó bí aráàlú òyìnbó yẹn sọ pé bóyá elite ni. Ó ń sọ Yorùbá ò sọ pé òkè ṣe elite. But feeling the feeling of your people, putting yourself in their position, always taking them into consideration in whatever you are doing, makes you a grassroots person. You understand? Fine. Ibi tí wọ́n ń gbé, àwa náà lè gbé bẹ́ẹ̀. Èmi as a person lè gbé bẹ́ẹ̀. Tí bẹ́ẹ̀ state nǹkan kan tán gbé mi. But tí lómi bá gbé bẹ́ẹ̀, gbogbo àwọn tó surround mi síbẹ̀ náà ń gbé mi.
No?
Èmi ò kí ń sẹ́ni tí pé à ń jẹ́ olódàgbolé ẹ̀ kan yìí, ń jẹ́ olódébì kankan yìí, ń jẹ́ olóṣè kìíní kankan yìí. Ìbàdàn ni mo ti ka primary, secondary, tertiary institution. My ilé-iṣẹ́ mi náà ibi ló wà. So why won't I relate with my people? Look at my radio, look at the settings. It appeals to the grassroots. Everything I'm doing is for the grassroots, majority of what I'm doing. But I'm not an enemy of elite. But the question is, they should come and define what they mean by elite. They should come and define what they mean by elite for us. Okay, fine. Now I said I have traveled far and near as well. And I want them to come out, to come and tell us where in the world do we have a road of 500 meter left, 500 meter right.
Alhaji, nǹkan tẹ́ ń sọ yìí, are you not posing yourself as an enemy of development?
Sáré ká má ti circular road mọ́ni. Circular road ó complete.
Corridor wa ńkọ́?
Ọ̀rẹ́ mi, ṣé bí ilẹ̀ ọ̀hún náà, ṣé bí ètò à ń pè corridor, ṣé bá ti ń tà á, ṣé bá ti project ti wà ń bẹ̀?
Ní corridor.
Ṣé bí èèyàn lọ lálẹ́kùn bẹ́ẹ̀, èèyàn náà fi síbẹ̀? What are we telling me? Ṣé bá láwọn kan kú wàá fà àwọn kan síbẹ̀ ni? You are talking about corridor. Mo ní mi ní sọ̀rọ̀ bí kíní èdè járe, sọ̀rọ̀ bí tafíyè ní. You are talking about corridor. Okay, ẹni tá a lékùn bẹ́ẹ̀ tá a wọlé, is not a woman being? Ẹni tó ra bẹ̀, is not a woman being? What are you saying? Tá a bá fẹ́ kéèyàn wà ń bẹ̀, tá a bá ti léèyàn kan kún bẹ̀, ká clear rẹ̀ lọ́nà.
Okay, ẹ
Ṣe bára yín náà ti lọ rà nù lẹ̀ yẹn?
Ara wa ra nínú ilẹ̀.
Ara yín ti lọ rà nù lẹ̀ yẹn láti mọ̀ pé sí lóòótọ́ náà ń tà á. So kí ni àwọn tó wà ń bẹ̀ kó sí?
So ohun tẹ́ ẹ̀ sọ fún wa ni pé you have a better plan ó ju nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ ṣe lọ tẹ́lẹ̀. I'm happy wípé ẹ ti show interest láti meet every of us.
Ẹ better plan ṣe sọ, ẹ jẹ́ kí n clear rẹ̀ o. Ìjọba tó wà lóde lọ́yọ̀ State, tó bá Ṣèyí Mákindé, ó ṣe dáadáa, ó ṣe dáadáa, but ṣé ẹ mọ̀ pé ìjọba Lam Adésínà ṣe dáadáa? Ìjọba Ajímọ̀bí ṣe dáadáa, ó gbé níbi tí Lam Adésínà ṣe dé, ṣùgbọ́n style Lam Adésínà ó yàtọ̀ sí t'Ajímọ̀bí. Ó jẹ́ kárí new thing nígbà t'Ajímọ̀bí dé. Tó bá ṣe pé Ajímọ̀bí gbé èèyàn kan kalẹ̀, ẹni tó gbé kalẹ̀ yẹn máa capitalize lórí èyí t'Ajímọ̀bí ti ṣe ní, kò ní sí new thing. You get it?
Ó yé mi.
Nígbà t'Ajímọ̀bí lọ, tó bá jẹ́ pé t'Ajímọ̀bí gbé kalẹ̀ ń ló wọlé tí Ṣèyí Mákindé ò wọlé ni, ẹ t'Ajímọ̀bí gbé kalẹ̀ yẹn, tó bá ń ka develop, tó ń ka àwọn project ẹ̀, project Ajímọ̀bí náà ló máa ka.
Yóò máa kà.
Development yẹn ló máa lọ.
Freedom.
Bí àbọ̀ torí pé Ṣèyí Mákindé òun náà dá wá aráàlú yẹn. Nígbà tí aráàlú yẹn tó débẹ̀, òun náà ṣe new project tó yàtọ̀. Ẹwà àwọn iṣẹ́ ìjọba ń sìn, ta ló máa wọlé lọ́la tó ìkan tó yàtọ̀? Owó ò lè dówó oṣù wọn padà sẹ́yìn mọ́, o ò lè má sanwó oṣù wọn tó time mọ́. The only thing ni pé wọn náà ronú nǹkan tuntun tí wọn náà ṣe fún wọn. But wọ́n jẹ́ pé nǹkan kan náà ni wọ́n á kàn máa kí gbogbo àwọn sanwó oṣù wa, sanwó oṣù wa, wọ́n sanwó oṣù wa náà ni. With the new estate nílá nílá tó wà, mélòó nínú ẹ̀ làwọn tí wọ́n ń sanwó oṣù wọn lójoojúmọ́ tán kígbe ilé ra a plot ńlẹ̀ wá ìtàn lè ra ṣe báwọn náà ṣiṣẹ́, wọn gbowó?
Ẹ ṣé, Alhaji. A ṣì máa ní a lot of questions láti bẹ̀rẹ̀ táwọn ará ilé fẹ́ bí Ní August 1 tí ẹlẹ́ máa nífẹ̀ẹ́ láti bá gbogbo àpáta jókòó papọ̀, sọ̀rọ̀ papọ̀.
Inú mi á dùn.
Bó bá ṣe jẹ́ ìyẹn ara lé, a máa jẹ́ kí ẹ gbọ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n wà lórí circular road tí wọ́n ti wọlé wọn, we have a good number of them tó jẹ́ pé owó tí wọ́n gbà, owó ẹ̀bùn ni, tí wọ́n ti rówó jáde ní. Àwọn náà ń béèrè wípé, do you also have a plan for them? Kí ni wọ́n kọ́ máa retí? And gbogbo wa generally, what should we be expecting?
Tó bá ṣe pé Ọlọ́run sọ wá di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, lọ́rọ̀ nìkan ló bá tó máa ń fọba jẹ. We are determined to present ourselves before the people of Oyo State. If they give us that opportunity to serve them, Because we are not coming to rule, we are coming to serve them. If they give us that opportunity, circular road kò deserve láti bẹ̀rẹ̀ rárá láì kọ́kọ́ take care gbogbo àwọn tó wà níbẹ̀ tí wọ́n lè kúrò. The first thing should be taking care of those people. Okay, àwọn ti circular road, àwọn kan kú. Sẹ́ni tó kú yẹn lè padà tọ̀bẹ̀ mọ́ tá a bá parí ẹ̀.
Really?
But tá a bá take care ẹ̀ tó wà òkè ní ogún máa ṣàdúrà fún wa bá a ṣe ń ṣe circular road yẹn lọ. That will be the first thing before anything. Tó yẹ pé they will come out, wọ́n á kọ̀wé, wọ́n á publish ẹ̀ ní newspaper, wọ́n á lọ sí radio station pé wọ́n á dúpẹ́ lọ́wọ́ ìjọba pé now ìjọba ti ṣe ń tẹ́ ẹ kó ṣe o. We are all happy that the circular road project should continue. Then the contractor will continue the job. Tó bá cost wa láti ná owó tí ó make wọn happy ju owó tá a fi ṣe project gangan lọ, á padà gbé sórí project náà ni, torí it's part of the project. So ẹni tí ó ti gbowó àti ẹni tó gbowó tí ò ní ìtumọ̀ gan, they should calm down. Tó bá jẹ́ para wọn ni wọ́n yàn sípò nù.
Lastly, ìbéèrè yìí fẹ́ ṣe díẹ̀ ni pé, Alhaji, ta ni godfather yín?
Yeah, I have godfather.
Okay. Ṣé ẹ mẹ́rin láti sọ fún wa?
Má sọ sí.
Okay.
My godfather is Almighty Allah.
Ẹ ti ń take extra line. Gbogbo wa la ní Ọlọ́run.
Ẹ àwọn kò fi ṣe godfather, wọ́n fèèyàn sípò Ọlọ́run. Èmi ò fèèyàn sípò Ọlọ́run. Ẹ rí i pé gbogbo àwọn sójà rèmi lọ lẹ́jù ní gbogbo wọn. Mo dẹ̀ mọ̀ pé mo dì mọ́ tó wúwo. Mentor ni mo ní, mentorship. Ẹni tí ó máa tọ́ mi sọ́nà. Àwọn àgbàlagbà tó mọ òye tán ṣèjọba rí tán nímọ̀ ṣe lè, because it's not going to be my government, it's going to be our government. So lára àwọn godfather mi yẹn tí wọ́n farahàn nípò ènìyàn, àwọn náà ní aráàlú, the masses. My ears is for them. You see, ordinarily gan, ṣé èmi ni mo fẹ́ díje ní tí báráàlú ló fẹ́ díje? Honestly, èmi ni mi ní problem because I don't have, I don't, it's not a desperate thing. It's not a must. I must rule, I must rule. What's the meaning of that? My religion says anybody tó bá ní dandan I must rule, ó ní ẹ má yàn, ó ní tẹ bá yàn, Ọlọ́run á dáadáa. Bẹ́ẹ̀ tó bá fira ẹ lẹ́pẹ́ tọ́ táwọn èèyàn bá wá ní wá ṣe, Ọlọ́run ò ní dáadáa, Ọlọ́run á dúró tì. So Ọlọ́run ló ń gbé mi bọ̀. So that's it.
So, you have to take to compete with your rivals.
So that's it.
So, you have to take to compete with your rivals.
I have what it takes. What does it take? It's the people. See, election yàtọ̀ sí ti àná o. Ìtàn ti kọ́ra ẹ̀ báyìí. Yeah. Ní títàn dẹ̀ kọ́ ni pé wọ́n á sọ pé once there was a man in Oyo State. He was called by his people to come and serve them. Ó wá àbí ò wá iná kan, but nísìnyí ó ti wá.
Called by his people.
Yeah, by his people.
It's a controversial statement. How exactly did these people call you? How? They wrote letters. They called you to a meeting. Ṣé lè clarify rẹ̀ báwo gan lọ́jọ́ ṣe pè yín?
Very simple. Very, very simple. When you pitch tent with a government and people see you as their mouth, and you keep being their mouth, being their voice, and it got to a stage, everything is working in opposite direction to what people want. At that particular time, tó wáyé pé ẹni tó ní integrity á fẹ́ korí bọnú kó dákẹ́.
Wọ́n má rí tiẹ̀ rẹ̀.
Kán má rí tiẹ̀ sọ pé òun ló but tó bá dákẹ́ ní time tó bá má dákẹ́ o, ìwọ náà bọ́ta. The same voice náà fi sọ pé ràn wá lọ́wọ́ iná ni the same voice náà fi sọ pé a fẹ́ lára wa. Ṣé you get? And voice náà fi sọ pé ràn wá lọ́wọ́ tó ń dá wọn lóhùn yẹn, iná náà fi sọ pé a fẹ́ lára wa now.
Part of the masses.
Part of the masses. Èmi náà wá kọjú sí masses. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ lára yín o. Me, I will play my own part, play your own part.